Hallelujah. Glory to be to the Father and to the Son and to the Holy Spirit, to whom his soul has come to rest. I want to thank everybody here first for honoring this gathering and seeing him as someone worthy of accepting or helping him to be laid to rest. My father, Olusegun Kehinde Akinremi, like you all know, was a very jovial person. He plays a lot. However, that's not to say that he was a perfect being. But then, all through his years, there were two things that I knew about him that he was devoted to, which was his career, the industry, arts and culture, and then the church, ESOX. Those two things were things that were never, ever able to be removed from his bloodstream. He will go as far as, let me say, above and beyond to be in a program, to be in church activities and all that. It's so saddening that we are all gathered here today because he has departed. Unfortunately, the sad truth is every one of us could have been gone. Apostle Paul said, "But his grace is sufficient for me." What is still keeping everybody here today is the grace of God. And whether we like it or not, the time of grace will come and it will go. Everybody will go. I want to thank God because he has gone. At this point, we cannot see anything about him. God owns his soul, but we can only do our own best as humans, and that is what we are doing. So thank you very much for this opportunity to give this. I appreciate everyone.
Ní báyìí, ìkan nínú àwọn ẹbí kí wọ́n wá kọ́ wá sọ̀rọ̀ nípa bàbá.
Praise the Lord. Well, I shouldn't be the person standing out right here to talk about my younger brother, Segun Ige Opeoluwa Akinremi, my immediate younger brother. He was someone loved by all. Segun was totally sold out, fully committed to the ways of the Lord. Segun would leave every other thing to serve the Lord. Like my son said, of course, no one is perfect. He had his flaws, like I have mine too. And you definitely have yours. But I just implore each and every one of us, whoever he might have offended in one way or the other, please, for the sake of the Lord, forgive him. And I pray that the Lord will give his soul rest in the bosom of Abraham. I just want to remind you that a day will come when I, Jesu Folakemi Oluwayomife, will be laid in a casket like that. What are people going to say about you? Whatever you leave is what you'll be remembered for. And that's why I'm begging you. If you're not doing it right, like the preacher said, please, from this moment, take a new leaf and start afresh. Paul said, "I leave behind me all those things and I press forward to a high goal." That's what you should always have at the back of your mind. Press forward. Because at the end of it all, I believe there is a crown that is being laid out there for you and I. And I pray in the name of the Lord that you ain't gonna miss it in the name of the Lord Jesus Christ. He has gone to be with the Lord, and may his soul rest in peace. Segun is a man that you can never ever have a dull moment with. I can remember when I was alive, when he was alive, and you know, he observes I am downcast or something. He would come to me and say, "Hey, Fola, sister mi, ẹ̀gbọ́n mi o, come on." And he'll pull a stunt, you know, he'll do Do something very funny. He could start dancing and I'll just burst into laughter. You can never be dull wherever he is. He makes sure he brightens your day. And that was what saddened my heart yesterday. If he had been here yesterday, he would have danced his heart out. But he's no longer able to do that. He's locked in there. May his soul rest in perfect
Sí òní ọ́ inú ayọ̀.
His colleague in the industry.
Jerusalem o, ìlú ògo.
Kí ìkan náà àwọn ọ̀rẹ́ wọn kó máa gbáradì.
Hallelujah. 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 Alààyè ló máa ń kẹ́ hallelujah dáadáa. Dáàdi sọ lẹ́ẹ̀kan pé wọ́n ti sùn, ohun tó ń ṣẹlẹ̀ wọn ò tún mọ̀ mọ́. Pé ní àjẹ́ ń ṣì mọ́. Àkọ́kọ́, mo kí bàbá mi, ẹ̀yà bàbá mi Olúwa, mo kí ìyá mi, mo kí yàrá, mo kí àwọn ọ̀gá mi tó ní ọ̀dà òṣèré, wọ́n wà ń bẹ̀ yẹn. Ohun àkọ́kọ́ tí fẹ́ sọ ni pé mo máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ohun méjì ni mo sọ nípa bàbá yìí, wọ́n kì í gbéraga no matter it is. Èmi jẹ́ kan lára àwọn film producer, makeup artist nígbà yẹn tí a máa ń ṣe dáadáa. Èmi náà pè ní ọmọ ìyá Rainbow, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ ìyá Rainbow. Bàbá Adébóyè fà mí sọ́wọ́ wọn pé ah, ọmọ yìí ó dẹ̀ good gan o, ó mọ̀ art gan o, ṣùgbọ́n ó yá gbà, èmi ò kí ń ṣe fíìmù, kọ́rọ̀ ọ̀gbọ́n ló ń ṣe fíìmù gbà àtìgbà yẹn nìyí. Bàbá yóò fi mi sílẹ̀. Tí bàbá bí lé ní mi mọ̀ kó tó máa ṣẹlẹ̀. Mo náà program tó pọ̀ Abẹ́òkúta lẹ́kìn wà, mo ní máa débi lẹ́ni àná, mo débi, mo wà ní kò gbogbo ní sàṣọ́ọ̀ṣì kan, mo ní máa débi lẹ́ni sí ọmọ wọn. Hallelujah.
Hallelujah.
Dáàdi sọ nínú preaching wọn, ẹ lọ ka Ìfihàn 22, ẹ má kà láti verse 12 kan fún yín, ẹ lọ kà láti verse 5 or verse 10. Olóòótọ́ máa ṣe ẹ sunkún ara ẹ nígbà tí èmi náà lè rọ̀ ọ̀fẹ́ ní àwọn bàbá wa yìí láti tí mo ti mú ètò ẹ̀sán kó báyìí, ẹkún sà, sunkún ara ẹ, má sunkún ẹ tó ti wà níbẹ̀ yẹn, ó ti ṣe tó ti lọ tiẹ̀, ṣùgbọ́n a máa sunkún bàbá sunkún títí títí àdáwọ̀ bìí ẹ̀sà tó bá gbé rice wa máa jẹ rice dey play. Wọ́n ní followers, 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 ṣó follow ẹ̀ lóòótọ́? Ṣó follow ẹ̀ lóòótọ́? Bàbá yìí tí ò bá ríyàn ní industry kẹ́lẹ́ máa sọ bàbá ẹ̀ sọ́sà, ó yẹ kí bí ìkún ni kọ́nà ó ti dáadáa ní industry dáadáa. Ọ̀gá ni wọ́n, bàbá ni wọ́n ní industry, wọ́n ṣe dáadáa gan. Lọ́kọ́ máa sọ ẹbí ìkújú àìlè ní bàbá wẹ́ ó ti yẹ wọ́n. Ṣé wọ́n yẹ ní àti ẹ̀yìn báwo ṣe máa ṣe ìlọ́la? Ó lè kọ́ anybody sà, ẹ gbàgbé. Bẹ́ẹ̀ ni a ti wọ aṣọ wáyé tó àtàbí báwo nínú wa ṣe rí. Ohun méjì ni mo kọ́ lára wọn, wọn kì í gbéraga. Èkejì, báwo bá rí ẹ̀sà wọn wá ẹ kébù lọ bí mi sí wọ ọlọ́mọ ẹ̀sìn sí gbégbé ọ̀gbọ́n nísẹ̀lẹ̀, ṣùgbọ́n mi ò fi èyí lẹ̀. Kò sí ìgbà tí ìyá mi bá máa ṣe nǹkan, ìyá rẹ̀ bò tó bá máa ṣe bàbá yà débẹ̀ ṣáá ni. Àwọn píṣọ̀ tí màá tí wọ́n jọ yà tí mo wá bẹ̀ sí ń wò ká ní mo wà bí ilé ni mi ò tí bìlí wọn kú. Bẹ́ẹ̀ ni sà, mi ò tí mo nfa mo post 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 ọmọ ní ọba kí ló dé, ó ti pọ̀ ju, kí ló ṣẹlẹ̀? Màá wo píṣọ̀ wọn títí títí, màá wò ah, ẹ sà, ò ń bọ̀ ń bẹ̀, mò ń bọ̀ ń bẹ̀. Iṣẹ́ ọwọ́ ìkà wọ́n ti wọ́n sì kọ́nà ṣe bá kọ́nà ṣàwọ̀ followers, followers. Bàbá ní ṣé wọ́n ṣe follow wọ́n sí i? Èmi àti ẹ̀yin ní ká wòrán àjò yẹn. Wọ́n fẹ́ ṣe central nísì, wọn ò sí ń bẹ̀, wọ́n lè jọ plan ẹ̀ ni. Hallelujah. Ohun tí mo sọ ni pé ẹ jọ iṣẹ́ owó wa, ìwà wa, ìṣe wa, wọ́n ti sọ tí wọ́n ń sìn, and I sure, mo sure, ẹ sà, mo gbà mí ìdájọ́ o, mo gbà pé ìjọba Ọlọ́run lọ́run bẹ́ẹ̀, because àwọn kan tó wà lọ́wọ́ wọn sà, níjọ́ tí mo ti mọ̀ pé bàbá yìí ẹ̀mí wà lára wọn, níjọ́ tí mo ti mọ̀ pé ẹ̀mí wà lára wọn, níjọ́ tí mo invite wọn fún program mi, wọ́n dẹ̀ wá, wọ́n hug mi báyìí. Ẹ sà, mo mọ̀ pé ẹ̀mí wà lára bàbá yìí tòótọ́. Wọ́n lè má jẹ́ preacher, wọ́n lè má jẹ́ àbí wòlíì, ṣùgbọ́n ẹ̀mí wà lára wọn. Ìjọ tí a lọ sí bẹ́ẹ̀rẹ̀ bàbá Àgbákò, bàbá Àgbákò, bàbá yìí, in fact, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Ọmọdé ni mí níwájú yín, ṣùgbọ́n tí bá ti ń lọ nǹkan báyìí, mo máa ń láti pick àwọn kan dédé. Àìsàn àwọn náà ń bọ̀ ń bẹ̀ sà, ó ti ń lọ sí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ẹ̀, kí ló fi lé wọn lọ́wọ́? That is the question you ask yourself. Mo kí yín dáadáa láti mo kí yín o. Ẹ sà, á dára fún yín sà, ẹ pẹ́ lórúkọ Jésù. Àwọn yín, ọkọ ọmọ yín, ayọmọ yín lórúkọ tí wọ́n pẹ́ dáadáa. Bàbá sọ lẹ́kọ̀ọ́ pé ìyàwó máa ń ṣèkọ́ tí ọkọ ò gbọ́dọ̀ mọ̀, ọkọ ṣèkọ́ tí ìyàwó gbọ́dọ̀ mọ̀. Mo ṣe ah ah, kò sí rọ́bẹ̀. Ẹ jẹ́ àṣekí ni, ẹ jẹ́ ká adjust. God bless you, sir. God bless you, màmú ẹ gbàdúrà fún àwọn ọmọ náà àtẹ̀bí àtàrà lórúkọ Jésù. Ẹ sà, bàbá ọba Abíọ́lá kò sí adára fún yín sà. Orúkọ mi ni Prophet ọba Abíọ́lá kò sí Matthias Gbọdọlá, ọmọ ìyá Rainbow, olùṣàgùtàn Elisha Parish. God bless you, sir.
Àfìgbà tí ojú mi bá rí o,
Yé ọmọ gbàgbé gbogbo ìyà tí mo jẹ.
I would like to, my name is Ademola Olaiwola, and I happen to be a bosom friend of Yemi Akinremi, the senior brother to Kehinde. So I knew Kehinde when he was very young, and we were together at Unilag then, where it was Center for Cultural Studies then. So after the Festac 77, we met with Oshumare. I'm sorry for keeping you. Whatever people have said on Kanran was just like that. The only perspective I want to come in now is through our business, theater arts. He was so small then and so dedicated. So we were fortunate to meet Oshumare then, Femi Oshumare. And he happens to be his brother then handed him over to Femi. And Iya Rainbow took him. In fact, many, that Iya Rainbow was a very good woman right from the starting point. He was with Oshumare, and I'm happy for her now that she's now reaping all what she has done. She was a mother to many of all these our artists now that they are growing. This theater history I'm about going to, maybe I will shorten it. So what exactly I want to say now is that what I've learned from this particular boy, when I look at his face, I knew the Yoruba adage that says, "À ń lọ à ń bọ̀ ni, we reincarnate." So I believe that Kehinde, Kanran, the original Kanran, who was the Kabiyesi of Oyo, the former Oyo, was a tyrant person. So he now reincarnate through Kanran, because Kanran came into this world to just come and give us this in the realm of we artists, because I'm looking it through the angle of artistic. So bí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bó náà ṣe jẹ́ tí Ṣàngó dẹ̀ reincarnate through Dúró Ládìpọ̀ ni mo rò pé Kànrán náà wá sáyé. Kódà tí Jésù bá padà tó bá wà láàrin wa ní ìsìnkú ní fẹ́ fara hàn àwọn ènìyàn tó ti yé yín. Ìkànnì wa tó reincarnation tí Kànrán ṣe túrú kan tí Kẹ́hìndé tó ṣe túrú Kànrán ni tó ṣe fún wa nísìnyí tó fi hàn àwa artist nísìnyí wípé ó díbọ́n ni èkejì rẹ̀ ń bẹ láyé nísìnyí o, gbogbo wa ò nísìnyí. Kànrán wá padà wá sáyé torí pé ó wá tún padà láti wá pa àwọn àṣìṣe rẹ̀ rẹ́ díẹ̀ lára Kẹ́hìndé ni. Tó bẹ́ẹ̀ ṣe wo ẹ̀rọ Yorùbá pẹ̀lú iṣẹ́ wa nìyẹn. We reincarnate. Tá a bá lọ, tá a bá tó ti padà, tá a ti ṣe tán, ó ṣeé ṣe kọ́ lọ́n tó fún wa ní àǹfààní yẹn ká fi padà wá. Nísìn àwọn ọmọ tó bá bí ní generation nísìn, Kànrán ti Kẹ́hìndé ni wọ́n máa mọ̀. Whereas Kànrán ti jọ́ tí gbogbo wa sọ pé aláwọ̀ lálẹ́ ikú ó ṣe kinní kan ni mo fi gbà pé kọ́lọ́run ṣàánú wa. Tí Jésù kan bá ń bẹ láyé, kò ní tí ì farahàn wá títí tí ó fi parí iṣẹ́ lọ́rọ̀ àjẹkọ́ parí iṣẹ́.
But nǹkan méjì ló jọ mí lójú. Àkọ́kọ́ náà ẹ̀, a lọ kí màmá Ògúnbíyì. Bàtà débẹ̀, wọ́n sọ fún màmá Ògúnbíyì pé ṣé ẹ mọ àwọn, ṣé ẹ mọ àwọn? Màmá Ògúnbíyì dákẹ́ sára. Ìgbà tó wá ṣe tán, màmá Ògúnbíyì wá sọ pé Àlàbá ńkọ́, Táyé ńkọ́, ìwọ tó ń ṣàwàdà mú mú ẹ. Ìjọ yẹn wọ́n fún màmá ní 5,000. Màmá wa sọ̀rọ̀ pé kọ́run fún mi lówó. The second one is Kọ́ran spiritual status. Kọ́ran has this spiritual status that is like a giant in him, but he doesn't use it. He does not use it. He prefer the artistic Area more than the spiritual grace. So on two occasions, 2 o'clock, 2 o'clock a.m., he calls me, say, "Yinka, ta ni mo fẹ́ fi àwọn aṣọ, ta ni mo fẹ́ fi sílẹ̀ ní Séráfù gẹ́gẹ́ bí ìyá mi ṣe fi mí sílẹ̀?" And I replied him. I think he was arguing with Yomi. Ó sọ̀rọ̀, ó ní ta lòun fẹ́ fi sílẹ̀. But my spiritual understanding couldn't catch what he was saying at that time. What he carries. The moment he dropped, I sing a song my normal way. That ẹ má gbé kinní lọ. Alàgbà, ẹ má gbé kinní lọ. That is when a song busted out of me that má gbé lọ o, má gbé lọ Olúṣẹ́gun, má gbé lọ o, má gbé lọ. Ohun tó fi ń ṣàgbára ẹ̀mí o, má gbé lọ. And I said it to him jokingly that o lè gbé ti tíátà lọ. But don't leave these spiritual virtues to people. Impart them. And he said he's going to Osogbo. When he came back, we were at the 40 years anniversary. He danced like any other person. He sat down with us, and that was the end. So we miss him a lot. Particularly me. I will miss him a lot. Thank you very much.
Ó dìgbò ṣe arákùnrin, ó dìgbò ṣe arákùnrin, ó dọjọ́.
We thank God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìgbésí ayé Kẹ́hìndé Aláàánú Olúṣẹ́gun ọmọ Akérèmí pé ó ti wá, ó sì ti padà gẹ́gẹ́ bí Olúwa ti wí. A dúpẹ́ pé Olúwa pè é ní ìsunkún ìsunkún. Ó ti wá, Olúwa dẹ̀ ti pè é padà sí ààyè rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún gbogbo wa ni pé gbogbo ìgbà yòówù tá a bá wà nínú ayé wa yìí, ẹ jẹ́ ká máa rò wípé àwa ni a dẹ̀ padà lọ́jọ́ kan. Ọjọ́ tí a fẹ́ padà ní ẹnikẹ́ni nínú wọn la ò mọ̀. Yàtọ̀ fún èyí, Olúṣẹ́gun Kẹ́hìndé ọmọ Adéwùmí ọmọ Akírẹ̀mí ó wá, òun náà mọ̀gbà tó máa padà kó tó di ìgbà tí a pè pé kẹ̀ kó máa padà bọ̀ sílé. Nígbà tá a dẹ̀ pé kó máa padà bọ̀ sílé rí àná, kò ní alternative, ó máa padà náà ni. Báyìí náà ni mo fẹ́ kí ẹnikẹ́ni àti èèyàn kéèyàn nínú wa kó máa rò nínú rẹ̀ pé ìgbà kígbà, àsìkò kí àsìkò ní a lè pè wá pé ká máa padà bọ̀ wá sílé. Ilé là ń lọ. So lórí èyí, mo dúpẹ́ lórí ìgbésí ayé Ṣẹ́gun Akírẹ̀mí. Ó wá, ó dẹ̀ padà. Kí Ọlọ́run bá mi fi àlùjánnà fi dá.
Hello. Mo kí ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá nínú Ọlọ́run. I want to speak on behalf of Agege province nítorí pé Kọ́ran belong sí àárín wa ní Agege province. Ṣé rí àwa táwa lágége province, a máa miss Kọ́ran because Kọ́ran jẹ́ ọ̀kan nínú ògúnná gbòǹgbò nínú Agege province.
Ó dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé olùsìn ni. Kò sí ibi tẹ́ máa pe Kànràn sí tí Kànràn ò ní lọ. Ó máa wá, ó dẹ̀ máa jẹ́ kí ibẹ̀ dùn. Ṣé rí ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run nìkan ló yé. Nítorí pé nígbà tí Kànràn máa lọ, kò dágbére fún anybody. Ó kàn lọ, ó wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì, ó dẹ̀ lọ. Àwa máa miss ẹ̀ gidi gan, nítorí wípé èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo súnmọ́ Kànràn ní Agége province. Èmi nìkan ni mo lè fèsì Kànràn kí n sọ fún Kànràn pé ẹ̀gbọ́n, nǹkan tẹ́ ṣe ò dáa. Tí ò dẹ̀ ní sọ pé kinní. Tó bá ta bá jọ jáde, ta bá lọ sí outing, á ní Abbey, èmi ti ń lọ o, ṣó máa tẹ̀lé mi àbó máa dúró? Àjọ máa ń rìn ni. So a máa miss ẹ̀ ní Agége province. Àwa Agége province, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wá bá wa ṣe àjọyọ̀ lónìí, pàápàá ẹ̀yin bàbá tẹ́ fi ilé àti ọ̀nà yín sílẹ̀. Olúwa ò ní jẹ́ kẹ́ fi kú òjijì gbà padà o. Ààbò Ọlọ́run yóò dájú lórí yín o. Ẹ ṣé gan.
Ìyìn làwọn jẹ́rọ̀ra, ìyìn làwọn máa gbìyàn, lọ́run kò sí ìpìyà. Ó àbí ó ti dùn tó, dùn tó, dùn tó, dùn tó.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé nígbà tí bàbá wà ní ayé, wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Fògo. Ní báyìí, a ó pe àwọn ẹgbẹ́ Fògo láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá.
Ẹ fò bó lọ, ó máa fò báyìí. A máa fò bóyá tó yẹ.
Tí wọ́n sì ní adé wúrà. Ẹgbẹ́ ògo wọlé ìṣe o. Gbogbo ẹgbẹ́ gbogbo wọn ń dúpẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹkún àṣẹyìndé bàbá tiwa o, èèyàn tí ó lọ sọ́run àṣàǹtì. Bàbá mi Ṣẹ́gun Kẹ́hìndé o, Akínrẹ̀mí. Bó bá délé kò sọ̀run rẹ̀. Lọ́nà máa gbẹ́ láyé, ikú ló pín ohun gbogbo.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.